Oríṣiríṣi ọ̀rọ̀ àti awuyewuye ló ti jẹyọ láti ìgbà tí ọwọ́ ti tẹ àwọn kan tí wọ́n ní ajìjàgbara tí wọ́n ya bo iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá gbóríyìn fún ìgbésẹ̀ táwọn èèyàn náà gbé, léyìí tí wọ́n sọ wípé Dúpẹ́ Onítìrí Abíọ́lá ló wà nídìí ọ̀rọ̀ náà. Oríṣiríṣi ìgbésẹ̀ ló ti wáyé lórí ọ̀rọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ tẹ àwọn tí wọ́n lọ láti lọ́ọ́ kéde ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Yorùbá. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ń gbóṣùbà káre fún ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n tí wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yẹ kí wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ṣíṣe nǹkan ní wàdùwàdù àti ìgbésẹ̀ èyí tó mú àbùkù bá ilẹ̀ Yorùbá yìí jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Wọ́n ní lóòótọ́ ló yẹ kí ilẹ̀ Yorùbá dá dúró, pé èyí gan-an ni yóò fún wa lálàáfíà àti ìdàgbàsókè tá à ń pè fún. Bẹ́ẹ̀ ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmí-ìn bí ìlù gángan, torí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni kò ní ìrètí kankan nínú àtúntò tí àwọn ọmọ Yorùbá kan bíi àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń béèrè fún. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbàgbọ́ wípé àtúntò òun ló yẹ ká máa pè fún ju bí wọ́n ṣe ń pè fún yíyapa kúrò nínú orílẹ̀-èdè lọ. Èrèdí ni pé àwọn èèyàn kò fara mọ́ àtúntò. Wọ́n ní nítorí wípé bí àtúntò bá fi lè wáyé, kò ní dí àwọn darandaran lọ́wọ́ tàbí fòpin sọ́rọ̀ àwọn ọ̀daràn darandaran àti bí wọ́n ṣe ń kọlu àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n sì ń dẹ́mìí àwọn àgbẹ̀ légbodò yìí. Nítorí àtúntò tí yóò wáyé yóò wà fún wọn ní, bẹ́ẹ̀ yóò fún wọn ní immunity gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́, àti wípé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò ní ẹ̀tọ́ láti lọ síbikíbi, tí eléyìí sì tún jẹ́ bí ẹni túbọ̀ ń ṣe àkóbá fún ọ̀rọ̀ tó wà nílẹ̀. Èyí ló mú káwọn ọmọ Yorùbá sọ wípé àwọn ò fara mọ́ àtúntò, kí ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìwádìí tí Olóyè Bánjí Akíntóyè àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n ṣe jẹ́ kó di mímọ̀ pé kò dín ní ẹgbẹ̀rún 29 àwọn ọmọ Yorùbá táwọn Fúlàní darandaran ti rán lọ sọ́run alákejì. Wọ́n ní nítorí èyí, àkókò ti tó fún Ààrẹ Bọ́lá Tinubu láti gbé ìgbìmọ̀ dìde tí yóò jíròrò lórí bí Yorùbá ṣe máa yapa kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Lára ìgbésẹ̀ táwọn aṣáájú ẹgbẹ́ Yorùbá Nation yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbé lórí pé kí Yorùbá lè dá dúró kò kéré, kò sì ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Lára ẹ̀ ní kíkọ lẹ́tà sí Ààrẹ Bọ́lá Tinubu pé kó gba ilẹ̀ Yorùbá láàyè láti yapa kúrò lára Nàìjíríà. Lẹ́tà ọ̀hún ni wọ́n kọ lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, tí Ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti Ìgbòho àti Ọlá Adémọ́lá dìjọ buwọ́ lù, tí wọ́n sì fi ránṣẹ́ sí Ààrẹ Tinubu. Wọ́n ké sí Tinubu pé kó gbé ìgbìmọ̀ kalẹ̀ tí yóò jíròrò lórí bí Yorùbá yóò ṣe fi Nàìjíríà sílẹ̀ láti dá dúró. Ìwé àtẹ̀jíṣẹ́ yìí ló jáde lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn kan tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ Yorùbá Nation kọlu ọ́fíìsì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tóó di pé ọwọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n. Bí ọ̀rọ̀ ìdádúró orílẹ̀-èdè Yorùbá ṣe mọ́mú tó láyà Ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti Olóyè Sunday Ìgbòho, síbẹ̀ wọ́n fẹ́ gba ọ̀nà tí kò ní fún ilẹ̀ Yorùbá ní ìnagijẹ burúkú tàbí orúkọ kórúkọ tàbí kó tiẹ̀ yí ìwà ọmọlúàbí Yorùbá mọ́lẹ̀ nínú ẹrẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń gbé àwọn ìgbésẹ̀ náà pẹ̀lú ẹ̀sọ̀pẹ̀lẹ́ tó lọ níbàámu pẹ̀lú òfin. Nínú lẹ́tà yìí, àwọn aṣíwájú méjèèjì ọ̀hún ṣàlàyé ìdí tí wọ́n fi ń pè fún ìdádúró ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé láti ọdún 2015 ni àwọn darandaran ti ń ṣekú pa àwọn èèyàn ní Nàìjíríà, tí ìjọba ò sì rí nǹkan kan ṣe sí i, léyìí tó jẹ́ àwa ọmọ Yorùbá ni wọ́n ń ṣe ní ṣùtá ọ̀hún jù lọ. Yàtọ̀ sí èyí, wọ́n ń ba àwọn erè oko jẹ́, wọ́n ń kọlu àwọn abúlé, wọ́n ń jí àwọn obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ gbé láti gbowó gọbọi, léyìí tí wọ́n fi ń sọ ilẹ̀ Nàìjíríà di ara wọn nìkan. Wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan di tara wọn, wọ́n ń hùwà ta ló máa mú mi. Ìjọba tó wà lórí àlééfà nígbà náà, àwọn náà kọtí ọ̀gbọin, wọ́n gbójú kúrò, wọ́n ń ṣe bí ẹni pé wọn ò mọ nǹkan tó ń lọ.
Èyí ló mú kí ọ̀pọ̀ aráàlú fi oko wọn sílẹ̀, wọ́n kọṣẹ́ àgbẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé iṣẹ́ ilé wa ni. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ wípé èèyàn lọ sí orí oko láti lọ ṣiṣẹ́, kó sì jẹ́ pé òkú irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n gbé ṣọwọ́ padà sílé? Èyí ló wáá fà á nígbà tí àwọn àgbẹ̀ jáwọ́ láti má lọ sóko mọ́, tí oúnjẹ fi di ọ̀wọ́ngógó bíi iwin eégún. Ìyàn ní kí ló ṣubú tòun, ebi ń pa ará ìlú, bẹ́ẹ̀ ìjọba ò rí nǹkan kan ṣe sí i nílẹ̀ Yorùbá tó jẹ́ tiwa. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́jọ́ 6 oṣù kẹjọ ọdún 2022, wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí Ààrẹ Muhammadu Buhari tó wà lórí àlééfà lákòókò náà, ṣùgbọ́n níṣe ni wọ́n fi ọ̀rọ̀ náà dágunlá, wọ́n sì fi ṣe ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Wọ́n fi ṣe awo ní gbáwo nígbọ̀nwọ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń fi ojú àti èrò tó yàtọ̀ wo ọ̀rọ̀ yìí o, nítorí pé wọ́n ní àwọn kò fara mọ́ kí ilẹ̀ Yorùbá pín, tí èyí sì mú kí ẹgbẹ́ náà takò ó pé kí Yorùbá yapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí wọ́n dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀ kọ́ lọ́nà àbáyọ. Akọ̀wé ẹgbẹ́ Afẹ́nifẹ́re nígbà kan rí, Báṣọ̀run Ṣẹ̀yìndé Arógbọ́fà, sọ pé àwọn kò fara mọ́ pé kí Nàìjíríà pín, pé kí ilẹ̀ Yorùbá dá dúró, pé kí ilẹ̀ Yorùbá yapa kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní níṣe ló yẹ kí wọ́n máa fún ààrẹ tó wà lórí àlééfà báyìí lọ́rọ̀ àmọ̀ràn, kí wọ́n sì máa sojú abẹ níkòó lórí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ń gbé síwájú ààrẹ, nítorí kò tí ì pé ọdún kan tí ìjọba náà dórí àlééfà, kí wọ́n fi ìṣàkóso Ààrẹ Bọ́lá Tinubu lára balẹ̀, nítorí òjò tí ń pagún ọ̀rọ̀ yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Bákan náà ni wọ́n sọ wípé kí wọ́n fún ẹkùn kọ̀ọ̀kan láàyè láti máa ṣe ètò ara wọn bíi ti ayé ìgbà Awólọ́wọ̀ àti Azikiwe, kí àwọn èèyàn sì ní sùúrù. Wọ́n ní eléyìí nìkan lọ́nà àbáyọ, kì í ṣe pínpín ló máa mú ọ̀nà àbáyọ wá. Àmọ́ ó, wọ́n ní ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmí-ìn ló dífá fún bí ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ àjọ Journalists for Democratic Rights, ìyẹn àjọ tó máa ń parí ọ̀rọ̀ láàárín àwọn ẹgbẹ́ ajìjàgbara nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà, Adéwálé Adéoyè ṣe sọ pé òfin àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn United Nations, fún àwọn èèyàn tó bá ń sọ èdè kan náà lẹ́tọ̀ọ́ láti sọ bí wọ́n ṣe fẹ́ máa darí ara wọn. Adéoyè ní ó yẹ kí Ààrẹ Tinubu ṣe ìpàdé pẹ̀lú àwọn tó ń jìjàgbara gẹ́gẹ́ bó ṣe ṣèpàdé pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re láìpẹ́ yìí. Ó ṣàlàyé pé nígbà tí ìṣàkóso Goodluck Jonathan tó wà lórí àlééfà gbàrà tó dé orí àlééfà yìí, ó pe àwọn ìjọ tó ń jà, ó bá wọn jíròrò papọ̀, wọ́n foríkorí fikùnlukùn sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba. Ó ṣàlàyé fún wọn, ó jẹ́ kó mọ̀ pé ìjọba tiwantiwa rèé, wípé kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n jọ ṣe ìjọba yìí papọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe rí. Ǹjẹ́ irú ìpàdé báyìí wáyé? Ṣé ìfikùnlukùn tòun ìjíròrò bẹ́ẹ̀ wáyé láàárín àwọn olórí wa àtàwọn ẹgbẹ́ Yorùbá Nation bí? Adéoyè tún jẹ́ kó di mímọ̀ pé ọdún 3 sẹ́yìn ni Bàbá Akintóyè àti Sunday Ìgbòho ti bẹ̀rẹ̀ sí jìjàgbara fún ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá. Ó ní àwọn kan tó jẹ́ ẹgbẹ́ nílẹ̀ Yorùbá, àwọn náà ò tiẹ̀ tí ì sọ̀rọ̀, wọ́n dágunlá lórí ọ̀rọ̀ yìí, wọ́n dé fìlà kò kàn mí lórí gbogbo lọ́gbọ́lọ́gbọ́ tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà tó kan gbogbo ọmọ káàárọ̀-oòjíire pátá. Ó ní lára irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ OPC, ẹgbẹ́ OLM, ẹgbẹ́ Fìjìláńtẹ́, àwọn Àgbẹ̀kọ̀yà, ìlànà ẹgbẹ́ ọmọ Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní níṣe ni gbogbo wọn dágunlá, wọ́n káwọ́ bọ̀tán, wọ́n ń wò, wọ́n ń fẹ́ẹ́ wo ibi tí ọ̀rọ̀ náà máa yọrí sí. Wọn ò dẹ̀ mọ̀ wípé igi tá a bá fojú rénà ní í gbéni ṣubú, ohun tá a bá dìjọ péjú wò gígùn ló ń gún. Ó wáá kádìí ọ̀rọ̀ náà nílẹ̀ pé tí ìjọba àpapọ̀ bá lè máa báwọn jàǹdùkú tó ń jí èèyàn gbé dúnàádúrà nínú igbó, ṣé kò yẹ kírú ìjọba bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ Láti jíròrò pẹ̀lú àwọn ajìjàgbara tó ń fi ẹ̀hónú hàn tí wọ́n sì ń pè fún ìyapa kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣé kò yẹ kí wọ́n pe ìpàdé àpérò lórí ọ̀rọ̀ yìí ju bí wọ́n ṣe ń mú nǹkan kókókókó yìí lọ? Ó ní ó tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ gbọ́ tẹnu ẹlẹ́ẹ̀dẹ́, kó gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ jáde láti ẹnu, kó gbọ́ ìdí tí wọ́n ṣe ń pè láti yapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ yìí ló ń pè fún àpérò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nítorí ṣé bá a ṣe máa máa bá a lọ rèé? Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé wípé ilẹ̀ Yorùbá tá a mọ̀ kì í ṣe ẹ̀yà oníjàgídíjàgan, kì í ṣe ẹ̀yà tí kì í ṣọmọlúàbí, bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀yà tí wọ́n gbọ́dọ̀ fi àbùkù kàn lára. Ká mú ohun gbogbo ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí ọgbọ́n inú nìran Yorùbá ń lò. Kí àwọn ipa rere táwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ fún, tí wọ́n ti fi lélẹ̀, kó má bàa di ohun ìmẹ́rí, kó má bàa dohun ìbàjẹ́, ká lè jàjàbọ́ gbara wa kúrò nínú oko ẹrú táwọn Fúlàní ẹ̀yà àtọ̀húnrìnwá tí wọ́n kó wa sí. Ṣùgbọ́n ṣá o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tòun ọgbọ́n inú ló lè ṣe é.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.